Tọ́ ẹ̀yin èèyàn, Tóyìn Abraham ṣe bẹbẹ o. Gbogbo àwọn tó ti gba ìwé ìpeni lọ síbi ètò àfihàn fún ìgbà àkọ́kọ́, ìyẹn movie premiere ti fíìmù rẹ̀ tó ń bọ̀ lọ́nà tó pe àkọlé rẹ̀ ní Oversabi Aunty, ló ti ń pariwo ha, eléyìí tún yàtọ̀ o. Ó lóhun táwọn mọ̀ ni pé tán bá fẹ́ pèèyàn lọ síbi ètò àfihàn fíìmù, kí wọ́n fi àpótí ìpeni ránṣẹ́ tán máa kó oríṣiríṣi ẹ̀bùn sínú rẹ̀. Ó lóhun táwọn ń retí kí Tóyìn Abraham ṣe lèyí o, àfìgbà tó gbé mọ́tò dé tẹrùtẹrù. Ẹ̀yin èèyàn, gbogbo oúnjẹ oríṣiríṣi àtòróró àtepo tẹ́ ń wò níwájú yín bá ìwé ìpeni wá síbi àfihàn fíìmù wa ni o. Táwọn èèyàn sì ti ń gbóríyìn fún Tóyìn pé a ó ṣe bẹbẹ lóòótọ́. Ó ló fi hàn pé Oversabi Aunty lòun lóòótọ́ àti pé ọgbọ́n àtinúdá rẹ̀ tayọ. Bí àwọn tó ti rí ìwé ìpeni ìgbà ṣe ti ń dunnú pé a ètò ti tò fún oṣù December yìí, làwọn tí kò tí ì rí tiwọn gbà ti ń kọ̀wé ránṣẹ́ sí Tóyìn Abraham pé àwọn ń dúró o. Nítorí pé tóúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe. Àwọn òṣèré míì bíi Nkechi Blessing, Chizzy Alichi náà ti rí tiwọn gbà. Ẹ gbọ́ nǹkan táwọn náà sọ.
Guys, I am in Abuja right now for an event. Auntie Toyin just sent me invite. I was expecting, normal box. But please, why am I seeing all this? Kí ni yẹn? Ṣé spaghetti nìyẹn?
Yes, ma'am.
And that's oil. I'm seeing rice. I'm seeing semo, abi. Is there a bag of rice? One small bag of rice. I saw it that time. What's in that carton?
This is Indomie. This is pack of salt with Miracle Fanta.
Ah. Oversabi Auntie. Is that semo?
Yes, sir, mama.
Christmas shopping.
Bag of semo in this place.
See garri. Christmas shopping don set because of Oversabi Auntie. You see that premiere? I'm coming out in my full regalia. If una see me on a clear road. And don't forget, December 19. This video na first video. When I reach house, I go still do. Look at, I bet people that know say na joke. See am now. Now my boot today, they don't blow down for my boot because they got sleep and there until I reach Lagos. Immediately I enter Lagos, I dey make another video with all these things. Where I don't see say if I reach Lagos, I'll go do shopping for Christmas. There is no need now. Can I do help the haircut Toyin Abraham? Maka Oversabi Auntie. I know outside. Onígèlè yìí skẹ́ńtẹ́lẹ́ ẹjọ́ ọmọ. Kí ló dé? Ṣé ọmọ àgbà padà bí a máa gbé lọ finally? Because this one choke. I'm going to see you guys on the premiere day.
For me? From who?
Oversabi Auntie.
Oh, Auntie Toyin's movie. On Sunday, 14th of December. I'll be there at the premiere. Why not?
No be only this ice come o. Plenty orishirishi dey inside sef.
Plenty orishirishi.
Yes na, why they dey call am Oversabi Auntie?
Ah, come show me. Wow.
This is shock me.
This is the first time I'm receiving this quantity of gifts for a movie premiere. Check out now. See noodles. See butter now. See mayonnaise. See spaghetti. See rice. See semo. See gari. See ground. It's plenty. Auntie Toyin, truly. Oversabi Auntie. You too sabi. Ah! I shall be there on Sunday, 14th of December. I'll be there at the premiere. And the movie will be coming out on the 19th of December. Ah, my fans, my followers, my friends, Auntie Toyin, you see her now? Say she shock us. Let us shock her back. For 19th of December, this movie, Oversabi Auntie, will be in the cinemas nationwide. Go to any cinema close to you, watch. Carry your family members, your friends, go there and enjoy your Christmas. 19th of December, Oversabi Auntie. Let's go there. And if you want some of these things, comment Oversabi Auntie on the comment section. Drop your location and I'll find you some because I cannot eat alone. You know me, I'm a cheerful giver. I love you. Oversabi Auntie in the cinemas from 19th of December.
Okay, you think I went to do shopping? Oh, I should be telling you the price. I want to do shopping. I swear to God. I swear to God, this is not shopping. This is Oversabi Auntie movie premiere invite. This is not me and my husband. No, this is my own. Orí kan. Like the invite that she's giving out. Orí kan. Ẹyọ kan. Please, when do we stop using boxes? I don't understand. You, Oversabi Auntie, you are not like to start all these things. I don't understand. Ẹ wo àpò sẹ̀mó kan rèé. Àpò ni. Ẹ wo gàrí, àpò kan. Ẹ wo flour, àpò kan. Ẹ wo rice, See, let me tell you something. Everybody that is going to get in this invite on Christmas Day, I don't go do too much. Ẹ kàn lọ ra rodo ni àti tomatoes, jollof rice. Christmas jollof rice. Ah! Another semo. Àpò kan. Ẹ jọ̀ọ́, is this invite àbí charity? I with Christmas at Zoe. This is a lot. This is a lot for me to take in. Òróró. Ẹ ṣe súnmọ́ bí sà. Ẹ wá wò sà. Spread butter ni. Butter ni. Pálí kan ni ẹyọ kan. Pálí ẹyọ kan. Èmi nìkan ni mo ní. Ah, mi ò gbọ́ rí. Ṣábẹ́ yìí gbọ́ rí. The only thing we know is box. Open box. That's the only thing we know that I used to do. In the history of movie industry, invite Oversabi Aunty. Your own Oversabi is too much. It's getting too much. Get out of hand, this woman. It's getting out of hand. Ah! Noodles. Pálí kan. Spaghetti pálí kan. Ẹyọ kan ní ẹ̀wọ̀ ẹ̀wọ̀ wẹ̀tì. Ẹ wá wo, ẹ súnmọ́ mi sẹ́. Ẹ wo spread sẹ́. Ẹ wo pálí kan lọ fún wa. Mi ò gbọ́ rí. Mi ò gbọ́ rí. Mi ò. At this point, let me go and dress up. That premiere day, eh? Mo máa ti múra ẹ lẹ́lẹ́yìn because it's a lot. Oversabi Aunty coming out December 19. See, let me tell you something. With this food, after I eat this food, and the kind of energy I go get, that's one cinema, mama teleport. Mama teleport. You be meeting me from one cinema to another, from one cinema to another. This is a lot. Ẹ wo, ẹ jẹ́ lọ wáṣọ premiere mi lé. Invite eléyìí ṣe, eléyìí ò ṣe invite. Kò irọ́ láti ẹ̀ pa. Invite kò lè charity.
Now, anyone who knows Toyin Abraham closely knows this one thing about her. See, you can have any other problem in this life, but you see food, oúnjẹ, Toyin will solve it for you. You cannot be hungry around her. It's not possible. Because what in the dirty December Oversabi gift box is happening here? I mean, just look at all this. Supermarket way is to open supermarket now, because it was on Toyin's set that I first saw full-blown Adogon caterers making food for cast and crew, as in amala as e dey hot, jollof as e dey hot, still like party style. There's more. They're still bringing more. See, you better be my friend this December because as you can see, I am loaded, locked and loaded. I cannot starve. Come and be my friend.
Ẹ ṣé púpọ̀ tẹ wo fídíò yìí débi tẹ wò ó dé yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yìn rí sí ọ̀nà àrà tí Tóyìn Abraham gbé ìwé ìpeni rẹ̀ gbà yìí. Ẹ sì bá wa fẹ́ràn fídíò yìí kẹ́ ẹ tó lọ. Ẹ bá sì tí ì tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Láṣẹ Èdùmàrè, ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ.